Òjò tí balùwẹ̀ ṣẹ́wọ̀wọ̀, ẹ gbọ́ kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa. Ò sí ń bẹ̀ oníbò náà ti pín kétí tiyín ọmọ bá a di sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù Alẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni, ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ̀. Ẹ má miss ẹ̀.
Abólújọpọ̀ ń tọrọ ilégbé, ìkàǹdó sunkún ẹ̀rọ dẹ̀sùn. Olúwa ló kọjú sẹ́nìkan ṣe lóore. Ifá olùtẹ̀wọ̀n ló fà á. Alápàǹdẹ̀dẹ̀ wọn ẹyẹ ilé tí wọ́n jọ ń jìjàdù lórí òrùlé. Kí alápàǹdẹ̀dẹ̀ kó má gbàgbé pé oore ọ̀fẹ́ ó jura wọn lọ. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ rí láàrin àgùntàn àtológbò. Òtilẹ̀ jẹ́jẹ̀rí ní ìpọ̀rí àgùntàn búsùrí àìjẹran kàsì. Bó bá tún ṣe gàdà tó tún ṣe gèdè, á kó wọ yàrá olúwa rẹ̀. Bágùntàn dọ́rú ẹ̀ wò, ó ṣeé ṣe kó gba kùmọ̀ lẹ́yìn. Bí ará ọ̀run kẹ̀kẹ́ bá ń pín mọ́sà, kó má pín dé mọ́sálásí. Ojú tó níròyìn, ìròyìn lójú tó ní ìkànnì Al-Iyamoye TV and Radio nílùú Abẹ́òkúta, níbi tí a ti fi ń tó yín lọ́lọ́kan òjọ̀kan àwọn ìṣẹ̀lẹ̀ lóríṣiríṣi ní èyí tí ó jáde nínú ìwé ìròyìn gbogbo. A ti tún dé lónìí láti máa nà ń bẹ̀, láti máa jẹ́ kí a mọ bí ó ṣe ń lọ nígboro ayé. Ṣáájú ohun gbogbo, Ọládòkè Adéolú lórúkọ tèmi. Èmi lọmọba Gúnlóyè bí òyìnbó ogun lẹ́yìnjọ́ àgbéṣẹ̀yẹ ọmọ òlọ́ba méjì lóyè. Láì fàkókò ṣòfò, kátàrí kókó sóde kó tó di pé a máa wọnú kùnkùndùn ìròyìn lóní sàn-án. Kókó àkọ́kọ́ tí mo fi síde la bá pàdé nínú ìwé ìròyìn The Guardian tó ti ń sọ wípé ẹ̀yin ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó tẹ́ wà láwọn bárékè gbogbo ní wàrà ṣẹṣà, ẹ̀yin àtẹ̀bí yín, ẹ̀ka gára yín kúrò níbẹ̀. A fẹ́ ṣàtúnṣe sáwọn bárékè wọ̀nyí kó ba lè dùn gbé fún yín dáadáa ní ìpínlẹ̀ Èkó ni òtí náà là ń ṣe. Ẹ faradà fúngbà díẹ̀ ni, a fún yín lóṣù kan kẹ́ ẹ fi kángára yín láti ṣàtúnṣe sáwọn bárékè yìí. Iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ Nàìjíríà àwọn náà fi eléyìí léde láàárọ̀ òní. Ìwé ìròyìn The Guardian ló sì ṣe atọ́nà wa. Bákan náà, àkòrí kan lélẹ́yìí náà nínú ìwé ìròyìn Vanguard níbi tí a ti rí kà pé ilé ìgbìmọ̀ aṣòfin kò lè sọ pé kí wọ́n má wó àwọn ilé tí wọ́n ń wó ní pápákọ̀ òfurufú ní ìpínlẹ̀ Èkó. Wọn ò lè dá wọn lọ́wọ́ kọ́ o, torí pé dandan ni ohun tí wọ́n ń ṣe yìí. Alákòóso kan ló ń sọ bẹ́ẹ̀. Ta ni alákòóso ọ̀hún? Ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bá kì í garùn. Ẹ gbọ́ dáadáa nínú ìwé ìròyìn Vanguard. Bákan náà, àkòrí kan náà lélẹ́yìí nínú ìwé ìròyìn The Punch, gẹ́gẹ́ bí a ti rí kà níbẹ̀ wípé ẹnikẹ́ni, ẹnikẹ́ni, a ní ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá lè pèsè àdó ikú lọ́nà àìtọ́ nílẹ̀ Nàìjíríà, irú ẹni bẹ́ẹ̀ kò yẹ láwùjọ o. Ẹ̀wọ̀n gbére ní gbére, ẹ̀wọ̀n àṣàbà. Táàṣìírí bá ti tú, tọwọ́ barú ẹni bẹ́ẹ̀, ha, kó dágbére pé òun tó ń wà láwùjọ o. Ilé ìgbìmọ̀ aṣòfin àwọn náà ń sọ eléyìí níbi tí wọ́n ti buwọ́ lu àbá òfin kan lè tí ó jẹ mọ́ àkòrí yìí. Ìwé ìròyìn The Punch ló sì ṣe atọ́nà wa láàárọ̀ òní. Bákan náà, mo ti padà sínú ìwé ìròyìn The Guardian pẹ̀lú àkòrí eléyìí tó ń sọ wípé ní èyí tó ní ṣe pẹ̀lú ìdáṣẹ́sílẹ̀ Ìdáṣẹ́sílẹ̀ tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Imo ló fa ìṣínà mọ̀nàmọ́ná o. Àwa náà kọ́, ìdáṣẹ́sílẹ̀ ni o. Àjọ tó ń pín iná mọ̀nàmọ́ná ní ìpínlẹ̀ Imo, àwọn ló fi eléyìí léde nínú ìwé ìròyìn The Guardian. Bákan náà, àkòrí kan náà lélẹ́yìí nínú ìwé ìròyìn Daily Trust níbi tí a ti kà á tó sọ pé ní ìpínlẹ̀ Anambra, wọ́n dáná sun ajínigbé kan o, wọ́n sì dóòlà ẹni tí wọ́n jí gbé náà. Ìròyìn ẹni sọ pé ọlọ́nàdọ́nà ọ̀nà ọ̀dọ́ méjì. Àkòrí kan náà lélẹ́yìí nínú ìwé ìròyìn Daily Trust níbi tí a ti kà á tó sọ pé ní ìpínlẹ̀ Abia, àríyànjiyàn bẹ́ sílẹ̀ láàrin àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin o lórí ìyọnípò agbẹnusọ ilé ìgbìmọ̀ ọ̀hún. Ẹ gbọ́ nínú ìwé ìròyìn Daily Trust tó jáde fún tòní. Bákan náà, àkòrí kan náà lélẹ́yìí níbi tí a ti kà á nínú ìwé ìròyìn Daily Trust tó ń sọ wípé ní ìpínlẹ̀ Gombe, ẹgbẹ́ òṣèlú APC ó yọ aṣòfin àgbà àti aṣojúṣòfin kan nípò lórí ẹ̀sùn pé oníṣòkèṣodò aráalé àdán ni wọ́n. Wọ́n ní gbogbo ohun tí wọ́n ṣe yìí ó lòdì sí òfin ẹgbẹ́. Wọ́n ní eléyìí ló fà á tí àwọn fi yọ wọ́n nípò nàgá. Ẹ gbọ́ dáadáa láàárọ̀ òní. Bákan náà, àkòrí kan náà lélẹ́yìí ní eléyìí tó ní ṣe pẹ̀lú gbígbógun ti ìwà jìbìtì lórílẹ̀‐èdè Nàìjíríà, níbi tí a ti kà pé àjọ tó ń gbógun ti ṣíṣe owó ìlú kúmọkùmọ nílẹ̀ Nàìjíríà yẹn, àjọ EFCC, wọ́n fẹ́ àtìlẹ́yìn tó gbópọn o pẹ̀lú iléeṣẹ́ ológun láti máa gbógun ti àwọn tí wọ́n ń fi owó ṣe ìṣekúṣe nílẹ̀ Nàìjíríà, àwọn tí wọ́n ń jà orílẹ̀-èdè Nàìjíríà lólè. Ẹ gbọ́ dáadáa. Ìròyìn ẹ ló sọ pé ẹgbàbọjẹ kì í nìkan ṣe gbó àjọ máa ṣe é ni. Ìwé ìròyìn The Herald ló sì tẹ́ pẹpẹ àkòrí yẹn láàárọ̀ òní. Bákan náà, àkòrí kan náà lélẹ́yìí gẹ́gẹ́ níbi àti kà á nínú ìwé ìròyìn The Cable tó sọ pé ní ìlú Egypt, àwọn ọmọdé akẹ́kọ̀ọ́ kan, wọ́n fún akẹgbẹ́ wọn kan, wọ́n fún lọ́rùn pa o látàrí pé wọ́n fẹ́ kówó àpò rẹ̀. Àwọn ọmọdé kéékèèké, ń bo là ń lọ láwùjọ báyìí? Kólúwa kó ṣàánú wa o. Àwọn ọmọ kéékèèké, wọ́n sì fún akẹgbẹ́ wọn, wọ́n fún lọ́rùn pa, wọ́n sì kówó àpò rẹ̀ lọ. Ó bani lọ́kàn jẹ́. Eléyìí náà ó ń ṣe ni ní hà híhà hà híhà ló ṣe ni o, pẹ̀lú àkòrí eléyìí tó ti jáde nínú ìwé ìròyìn Daily Independent níbi tí a ti kà á tó sọ pé nílùú Atlanta, ó mà ṣe o, wọ́n yìnbọn pa èèyàn kan o nígbà tí àwọn mẹ́ta mìíràn sì farapa yánnayànna o. Ṣùgbọ́n ní báyìí, àwọn mẹ́ta tí wọ́n farapa yìí, wọ́n ti gbé wọn lọ sílé ìwòsàn láti ṣe ìtọ́jú wọn o. Bákan náà, àkòrí kan náà lélẹ́yìí láti máa fi káde kókó nílẹ̀ ibi tí a ti bá pàdé nínú ìwé ìròyìn The Punch pé iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Edo, wọ́n kọ́ àwọn òṣìṣẹ́ wọn o ní ìlànà akọ́ṣẹ́mọṣẹ́ àti níbi wọn yóò ṣe máa lo ọgbọ́n àtinúdá ní èyí tó kún fọ́fọ́fọ́ láti máa ṣàmúlò àwọn ohun ìjà ogun. Ìwé ìròyìn The Punch ló sì ní púpọ̀ ìròyìn eléyìí láàárọ̀ òní. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n dátọ́mì díẹ̀ ná. Ẹ ó ṣọwọ́ èmi nìkan láàárọ̀ yìí, ṣùgbọ́n a ò ní fi dùn yín, ẹ gbádùn wa dọ́ba. Ọládòkè Adéolú lórúkọ tèmi, ọmọọba gúnlóyìnbí òyìnbó ogunlẹ̀ ìlú àgbéṣẹ̀yẹ, ọmọ ìjọba méjì lóye. Ọlọ́wọ́ bọ́tìnì mi sómi sókè díẹ̀ náà, jẹ́ ń dátọ́mì.
Thousands have been disappointed severally in their bid abroad. To those who work in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth on how to successfully, without stress, help you process and secure your visa anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience speaks volume for us. Let's process and secure UK, USA, and Canada within an Umrah services to our Muslim faith and for. Consult us at 9 Tausaf Central Mosque, Solanke Street, Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Gbogbo aláfẹ́ tó gba ìfẹ́ wọṣọ yìí ṣoge tó bágbà mu ló of Ziana. House of Ziana. Name I know when fashion, quality material. House of Ziana lẹ́tí máa rojú lówó Turkey, Egypt, Malaysia clothing, Dubai, àwọn design ṣe àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbi fi ń gbáfẹ́ lò gbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà èmi ò gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn gbọ́n pa fashion wọ́n nílò jàlábíà ìjà oríṣiríṣi. House of ti rí gbogbo ẹ̀ rà. House 52, Ọlọ́run Saint Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Bẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 0868886118. Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Ẹ káàbọ̀ padà. Ojú tó ní ìròyìn, ìròyìn lójú tó ní ìkànnì Ìyámọ̀yé TV and Radio nílùú Abẹ́òkúta. Ẹ má gbàgbé, ẹ darapọ̀ mọ́ wa lórí ìkànnì Facebook wa láti jẹ̀gbádùn wa dáadáa. Bákan náà, a wà lórí YouTube, a wà lórí TikTok, lórí Instagram, gbogbo àwọn ìkànnì káàkiri ní ayélujára láti jó ìyá tó gbùkún agbọ̀nà kankan sí àlẹ́ ìlọtìkọ̀ lẹ́yìn ọgbà. Ẹ gbádùn wa dọ́gba. Ẹ má gbàgbé, ẹ wá darapọ̀ mọ́ wa láti polówó àwọn ìyá yín lọ́lọ́kan òjọ̀kan, káfi tiwa káfi gbé tiyín lárugẹ, torí pé a wà fúnra wa ni. Ẹ má gbàgbé, ẹ gbàgbóje kì í nìkan ṣe gbó, àwa ò ní dá nìkan ṣe tiwa, torí pé orí ló dúró tí àgbọ̀n mú mi ẹ̀yìn la rí tí inú wa fi ń dùn. Lágbára Ọlọ́run, àjọṣepọ̀ wa mọ̀rìnmọ̀rìn ni yóò jẹ́. Láì fàkókò ṣòfò, ká tẹ̀síwájú nínú ìròyìn lóní sàn-án gẹ́gẹ́ bí mo ti mú ìròyìn àkọ́kọ́ níbi tí a ti bá pàdé pé alákòóso fún iléeṣẹ́ ilé tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ òfurufú nílẹ̀ Nàìjíríà, ìyẹn Hadi Sirika, ti ṣàlàyé ọ̀rọ̀ ní àná òde yìí pé ilé ìgbìmọ̀ aṣòfin kò lè ṣe ìdádúró àwọn ọ́fíìsì kan ò ní èyí tí ó jẹ́ ti àwọn iléeṣẹ́ òun àjọ tó ń rí sí iléeṣẹ́ ọkọ̀ òfurufú nílẹ̀ Nàìjíríà tó jẹ́ ti àgbáyé ni, ìyẹn Murtala International Airport tó wà nílùú Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní wọn kò lè ṣe ìdádúró pé kí wọ́n má wó àwọn ilé náà wò. Wọ́n ní dandan tàìdán pé gbogbo àwọn ọ́fíìsì wọ̀nyí ó gbọ́dọ̀ jẹ́ wíwó ni o, fún iṣẹ́ àkànṣe kan náà sì ni o. Aṣòfin àgbà Sìríkà ló ṣaṣọ lójú ọ̀rọ̀ yìí lẹ́yìn tó ṣèpàdé pẹ̀lú àwọn ìgbìmọ̀ ṣàkóso ìjọba àpapọ̀ nílẹ̀ Nàìjíríà ní èyí tí ààrẹ Muhammadu Buhari tó ti ń léwájú ìpàdé náà ní gbọ̀ngàn àwọn ìgbìmọ̀ ṣàkóso nílé ìgbé aláṣẹ tó wà nílùú Àbújá. Ọ̀rọ̀ tó sọ yìí lórí bẹ́ẹ̀ látàrí bí ilé ìgbìmọ̀ náà ṣe ṣòfin ní bí wọ́n ṣe sọ fún ìjọba àpapọ̀ pé kí wọ́n pàṣẹ wò pé kí wọ́n dáwọ́ dúró lórí wíwó àwọn ilé náà láti jẹ́ kí ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé nílé ìgbìmọ̀ aṣòfin ní èyí tí aṣòfin àgbà Bíọ́dún Ògúnjìmí jẹ́ alága níbẹ̀ o kó lè dá sí ọ̀rọ̀ náà. Ṣùgbọ́n nígbà tí Sìríkà tó máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, ó jẹ́ kó di mọ̀ pé àmọ̀ràn tí wọ́n gbà yìí, ó ní kò ṣeé tẹ̀lé nítorí pé ó jẹ́ dandan láti tẹ̀síwájú nínú iṣẹ́ àkànṣe yìí. Wọ́n ní nítorí náà gbogbo àwọn ilé tó wà ní àwọn ibi tí wọ́n ti ń wó náà pé yóò máa tẹ̀síwájú láti máa jẹ́ kí wọ́n ṣiṣẹ́ wọn lọ ni o. Ó ní ó jẹ́ kó di mọ̀ pé ọwọ́ ilé ìgbìmọ̀ kò wọ ọ̀rọ̀ náà o, torí pé ó kọjá agbára wọn. Láti mọ kúlẹ̀kúlẹ̀ ìròyìn yìí, ẹ jẹ́ ká lọ mú ìwé ìròyìn Vanguard tó jáde fún tòní. Bákan náà ni mo tún ń tẹ̀síwájú níbi tí mo ti rí ìròyìn mìíràn nínú ìwé ìròyìn The Punch, níbi tí a ti kà pé ẹni tó ń sọni ní ìdàrọ́ bí a bá sọrúfẹ́ ẹni bẹ́ẹ̀ lókùlùtù, ohun tó dára la ṣe o. Ṣé okùn tí a bá sọ mọ́pẹ́ ńlọpẹ́ sọ padà fún ni? Ajá fún ìròyìn yìí Níbi tí a ti kà pé ní àná òde yìí, Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà nílẹ̀ Nàìjíríà ni wọ́n ti buwọ́ lu àbá òfin kan láti máa fi àwọn tó bá ń pèsè àdó ikú, ìyẹn bọ́ǹbù, láti pé tí wọ́n bá ti ń pèsè rẹ̀ lọ́nà àìtọ́ tí wọ́n fi ń ṣiṣẹ́ láabi. Ó ní tírí ọwọ́ bá ti barúfẹ́ àwọn ènìyàn bẹ́ẹ̀, wọ́n jẹ́ kó di mọ̀ pé wọn kò yẹ láwùjọ o, nítorí pé eléṣù ti ìlú èṣù, oníjàmbá ti ìlú jàmbá ni wọ́n jẹ́ o. Wọ́n ní àwọn èèyàn yìí, wọ́n jẹ́ apàlúrun ní tí kò sì yẹ kí wọ́n máa gbé pẹ̀lú àwọn èèyàn láwùjọ. Wọ́n jẹ́ kó di mọ̀ pé bí ọwọ́ bá ti barúfẹ́ àwọn ènìyàn wọ̀nyí, gbére ní ẹ̀wọ̀n àsàbà. Wọ́n ní ẹ̀wọ̀n gbére títí tí Jésù máa fi dé ni wọ́n máa fi wà nínú ọgbà ẹ̀wọ̀n o. Abala 11 àbá òfin náà ó pè fún láti máa fa àwọn tó bá ṣe nǹkan yìí sẹ́wọ̀n láéláé, láì jẹ́ pé oore ọ̀fẹ́ wà fún wọn láti san owó ìtanràn tàbí láti gba onídùúró wọn. Wọ́n ní kò ní sí pé ẹnikẹ́ni yóò fi ojú àánú wò wọ́n. Ìgbésẹ̀ náà lórí bẹ́ẹ̀ lẹ́yìn àyẹ̀wò kan tó lọ́ọ̀rìn láti àwọn tí wọ́n jẹ́ ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé nílé ìgbìmọ̀ aṣòfin ní èyí tó ní ṣe pẹ̀lú àwọn ohun àlùmọ́ọ́nì inú ilẹ̀ àti ìwakùsà ní èyí tí Tanko Almakura tó jẹ́ alága fún ìgbìmọ̀ ọ̀hún. Àbá òfin náà ó jẹ́ kó di mímọ̀ o pé ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ń pèsè àdó ikú lọ́nà àìtọ́, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó ti dá ọ̀ràn ńlá, tó sì jẹ́ pé ẹ̀wọ̀n ayérayé nírúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò fi ṣèfàjẹ́, láìjẹ́ pé bóyá ẹni bẹ́ẹ̀ yóò ní àǹfààní láti san owó ìtanràn. Ilé ìgbìmọ̀ náà wá jẹ́ kó di mọ̀ pé ìwà ọ̀daràn ló ń peléke sí i níbi ìwà ọ̀daràn àti àwọn ìwà ìpáǹle mìíràn níbi ó ṣe ń gògò sí lórílẹ̀‐èdè Nàìjíríà, ní pàtàkì pẹ̀lú iṣẹ́ láabi ní èyí tí àwọn onísùmọ̀mí tí wọ́n ra wọlé o. Ní ní báyìí, òfin yìí yóò jẹ́ àtìlẹ́yìn ní èyí tó jẹ́ pé tí ọwọ́ bá ti barúfẹ́ ènìyàn bẹ́ẹ̀, gbére ní ẹ̀wọ̀n àṣàbà. Láti mọ kúlẹ̀kúlẹ̀ ìròyìn yìí, ẹ jẹ́ ká lọ́ọ́ mú ìwé ìròyìn The Punch tó jáde fún tòní. Ọlọ́wọ́ bọ́tìnì mi sómi sókè díẹ̀ náà jẹ́ dátọ́ mi. Ẹ káàbọ̀ padà. Ojú tó ní ìròyìn, ìròyìn lójú tó ní ìkànnì Ìyámọ̀yé TV and Radio nílùú Abẹ́òkúta. À ń tẹ̀síwájú lórí ìròyìn ojú tó fún tàárọ̀ òní. Ṣé ìfẹ́ ṣì wà láàrin kábíyèsí àti aráàlú ní ìlú fi ń dùn yùngbàyùngbà? Bí kábíyèsí pé ó bá mú inú àwọn aráàlú tó bá mú wọn bínú, ó ṣeé ṣe kí igbó kún bo ààfin ọba láyé. Kódà ọba sunú òkùnkùn dánwò. Bí ọba bá wá dẹni tó ń tẹ etí agbádá mọ́lẹ̀ tí kábíyèsí ìlú ń forí sọ̀gbọ̀nà, ó ku ẹni tí yóò kí kábíyèsí pẹ̀lẹ́. Adá fún ìròyìn yìí níbi tí a ti kà á nínú ìwé ìròyìn The Guardian pé àjọ ní èyí tó ń pèsè iná mọ̀nàmọ́ná ní ìpínlẹ̀ Imo, wọ́n ti jẹ́ kó di mọ̀ pé ìdaṣẹ́sílẹ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Imo ló fà á tí ìpínlẹ̀ náà tó fi wà nínú òkùnkùn birimùbirimù. Wọ́n ní bí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú o, àti pé ẹ̀ṣẹ́ kì í dédé ṣẹ́ bí ẹ ti rí yẹn. Wọ́n ní eléyìí ló fà á bí iná mọ̀nàmọ́ná bó ṣe pòórá ní ìpínlẹ̀ náà o, látàrí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ níbi wọ́n ṣe daṣẹ́ sílẹ̀ pẹ̀lú àṣẹ tí ó jáde láti olú ilé ẹgbẹ́ náà ní èyí tí wọ́n fi léde ní àná. Iléeṣẹ́ náà ó ṣàlàyé pé ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ìyẹn Nigerian Labour Congress, NLC, àti ọmọ ìyá rẹ̀ ìyẹn ẹgbẹ́ àwọn olókoòwò nílẹ̀ Nàìjíríà, Trade Union Congress, TUC, ni wọ́n sọ fún àwọn ọmọ ẹgbẹ́ wọn o wípé ó di pókí ẹkún ajá kí wọ́n daṣẹ́ sílẹ̀ o, látàrí bí àwọn ọmọ àlùsí kan bí wọ́n ṣe lọ kọlù wọ́n ní àyájọ́ àwọn òṣìṣẹ́ fún ti ọdún yìí lákòókò tí wọ́n ń ṣe ayẹyẹ náà o. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí ló hàn dé nínú àtẹ̀jáde kan láti ọwọ́ ẹni tó jẹ́ olórí nílé iṣẹ́ mọ̀nàmọ́ná náà láti ìlú Enugu lọ́hùn-ún, ìyẹn Ọ̀gbẹ́ni Emeka Eze. Bákan náà ló mú dá àwọn aráàlú lójú pé iléeṣẹ́ náà wà ní digbí o láti pèsè iná mọ̀nàmọ́ná, àti pé iná mọ̀nàmọ́ná ní èyí tó pòórá báyìí. Ó ní ohun tó fa àìsí iná yìí Ní àṣẹ tó jáde wò láti ọ̀dọ̀ ẹ̀ka àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ yẹn NLC tó fi mọ́ ẹgbẹ́ olókòwò TUC wípé lóní wàrà ṣíṣà kí gbogbo nǹkan kó pakasọ ní gbogbo ẹ̀ka pátápátá ní ìpínlẹ̀ náà látàrí bí wọ́n ṣe lọ kọlù wọ́n ní àyájọ́ ọjọ́ àwọn òṣìṣẹ́ lágbàáyé fún ti ọdún yìí. Ó ní ohun tó fà á nìyẹn o, ohun tó ń tán lọ́dún eégún ó máa tó tán, wọn ní pẹ́ níná kan faradà. Ìwé ìròyìn The Guardian ló sì ní púpọ̀ láàárọ̀ òní. Bákan náà, bó tún tẹ̀síwájú nínú ìròyìn níbi tí a ti kà tó ń sọ pé ìjàmbá ṣọlẹ̀ onílé tají o, ọlọ́nàdọ́nà ọ̀nà ti dán méjò èèpà, ìjàmbá ńlá ti ṣejò, ejò ti kó sínú ìjà lọ. Ajá fún ìròyìn yìí níbi tí a ti kà pé àwọn ọmọ ìlú kan tí wọ́n ń pe orúkọ ìlú náà ní Ògbúnìkì níjọba ìbílẹ̀ Oyi ní ìpínlẹ̀ Anambra ni wọ́n ti dáná sun ajínigbé kan o. Wọ́n dáná sun lóòyè lẹ́yìn tí ọwọ́ pálábá rẹ̀ ségi. Bákan náà ni àwọn èèyàn yìí kan náà ni wọ́n tún dóòlà èèyàn tí àwọn ajínigbé yìí tí wọ́n jí gbé o. Ọwọ́ ba ọ̀daràn yìí àti akẹgbẹ́ rẹ̀ kan níbi tí wọ́n ti jí ẹni ẹlẹ́ni gbé, gẹ́gẹ́ bí àtẹ̀jáde láti ọwọ́ alukoro ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn DSP Tochukwu Ikenga. Ó ní àwọn ọmọ èṣù wòlùbísà onísùmọ̀mí àlùsì yìí ni wọ́n ṣọṣẹ́ káàkiri nílùú Ògidì ní èyí tí kò jìnnà síjọba ìbílẹ̀ Àríwá Ìdẹ́mìlì. Ó ní lẹ́yìn tí wọ́n jí èèyàn náà gbé ni wọ́n bá forí lé ibi tí wọ́n máa ń farasinko sí, ṣùgbọ́n nígbẹ̀yìn gbẹ̀yìn àwọn èèyàn ìlú yìí inú bí wọn ò níbi wọ́n ṣe lọ rẹ́bù wọn lójú ọ̀nà tí wọ́n sì rí wọn mú o. Ó jẹ́ kó di mímọ̀ pé ní kété tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ ni wọ́n ti fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí o, tí àwọn ọlọ́pàá tí wọ́n sì já rábúrábú láti débẹ̀. Ṣùgbọ́n nígbà tí àwọn ọlọ́pàá tí wọ́n máa fi dé ibẹ̀, àwọn tí inú ń bí yìí wọ́n ti dáná sun ọ̀kan lára àwọn méjì tí wọ́n mú náà tí ó jí ọmọbìnrin náà gbé. Ó ní wọ́n ti jó níná gúrúgúrú lóòyẹ̀, kódà wọ́n ní wọn kò pa onítọ̀hún kó tó di pé wọ́n dáná sun o. Bákan náà ni wọ́n sì tún dóòlà obìnrin tí wọ́n jí gbé náà. Ìkẹyìnká ṣàlàyé pé wọ́n ti ń tọ́jú obìnrin tí wọ́n jí gbé yìí nílé ìwòsàn. Bákan náà ni wọ́n ń fọ̀rọ̀ wá ọ̀daràn kejì náà lẹ́nu wò. Bákan náà ló sì kìlọ̀ fún àwọn aráàlú wípé kí wọ́n dẹ́kun láti máa ṣe ìdájọ́ lọ́wọ́ ara wọn, nítorí pé ohun yìí ó lòdì sófin. Ó ní a ò lè ti torí dídùn ìfọ̀n káhọ̀rà dé egun. Ó jẹ́ kó di mọ̀ pé pẹ̀lú ẹnìkan ṣo ní ètí ó kù tí wọn kò pa yìí, ó ní àwọn yóò máa tẹ̀síwájú láti máa fi ọ̀rọ̀ wá lẹ́nu wò láti lè jẹ́ kí ó ràn àwọn lọ́wọ́ síwájú àti síwájú sí lórí ìṣẹ̀lẹ̀ yìí àti láti tún mọ àwọn oníṣẹ́ láabi tí wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀. Ìwé ìròyìn Daily Trust ló sì ní púpọ̀ ìròyìn yìí láàárọ̀ òní. Bákan náà, à ń tẹ̀síwájú nínú ìròyìn ojú tó ní ìkànnì Al-Iyamoye TV and Radio nílùú Abẹ́òkúta. Ṣé gbogbo wa la mọ̀ asín olóòórùn, ewé efun olóòórùn? Bẹ́ẹ̀ kẹ̀ kò sí èyí tó kan ewé efun. Ibi tó bá mu ewé efun ni ewé efun lè dúró sí. Asín ni kó má ṣàfira torí pé wọ́n kórìíra òórùn ara wọn. Adíá fún ìròyìn yìí tó ń sọ wípé odù ìjiyàn ló jẹyọ lójú ọpọ́n Ifá, níbi tí a ti kà pé àwọn aṣòfin nílé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Abia ni wọ́n ti ń bá ara wọn jiyàn látàrí ìyọnípò ẹni tó jẹ́ agbẹnusọ ilé ìgbìmọ̀ náà, ìyẹn Chinedum Orji. Ìyọnípò náà ló wáyé ní ọjọ́ Ìṣẹ́gun láti ọwọ́ àwọn amòfin 18 nínú àwọn èyí tí wọ́n jẹ́ amòfin 27 ní ibi tí wọ́n ti lọ jókòó sí ibi tó farasin o kó tó di pé wọ́n yọ ẹni náà nípò dànù. Ẹ̀sùn tí wọ́n fi kan Orji ni pé ó ṣe àwọn owó ní ìṣekúṣe o léyìí tó burú púpọ̀. Gẹ́gẹ́ bí a ti kà á, wọ́n jẹ́ kó di mọ̀ pé pẹ̀lú nǹkan tó ṣe yìí, eléyìí ló fà á tí àwọn fi yọ nípò táwọn sì fi lé dànù. Ṣùgbọ́n nígbà tí àwọn oníròyìn ń fi ọ̀rọ̀ wá Jerry Uzosike lẹ́nu wò, Tó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ náà lórí ẹ̀rọ móhùnmáwòrán kan lórí ètò kan tí wọ́n ṣe níbẹ̀, ó ní òun kò gbà pẹ̀lú ìgbésẹ̀ tí wọ́n gbé yìí níbi wọ́n ṣe yọ Orji nípò. Ó ní kò bá òfin mu bó tilẹ̀ wù kéré mọ́. Bákan náà, ẹni tó ti fìgbà kan jẹ́ igbákejì agbẹnusọ nílé ìgbìmọ̀ náà, ìyẹn Ifeanyi Chinedu, ó ní òun náà lòdì sí ìgbésẹ̀ yìí. Ó ní kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá, àti pé ètòsẹ̀ ló lọ́yọ̀ọ́. Ó ní ohun tí wọ́n ṣe yìí, ó ti lòdì sí òfin. Uzosike ó jẹ́ kó di mọ̀ pé wọn kò yọ ẹni náà nípò nítorí pé gbogbo nǹkan tí wọ́n ń ṣe yìí, eré ipá lásán ni. Ìwé ìròyìn Daily Trust ló sì ní púpọ̀ ìròyìn yìí láàárọ̀ òní. Ọlọ́wọ́ bọ́tìnì mi, jẹ́ ká lọ sí ẹ̀ka àpolówó ọjà, ká lọ kóná mú un tá ń tà, torí pé ọmọ alájí ni wá.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality material class. House of Ziana, Otoki wears, Egypt and Dubai, àwọn designer bags ló ṣì wọ́n, ìtẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ̀rí jọ tó ń ka wákàtí, designer sunglasses and perfumes pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbi àsìkò fi ń gbáfẹ́ lò gbà. Ájò mi ń ṣe kámi kàmì kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi. House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Saint Redeemed Church, Àgàgbò, Abẹ́òkúta. Lórí Instagram of 0816588618. House of Ziana, jàtà àti ntojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed to see greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details fully without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student to places like Europe, America, Asia, Africa? It's no big deal. Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and your visa for you to UK, Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our faithfuls. What are you waiting for? Consult us at number 9, South of Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour. Thousands have been disappointed.
Ẹ káàbọ̀ padà. Ojú tó níròyìn, ìròyìn lójú tó ní ìkànnì Ìyámòye TV and Radio nílùú Abẹ́òkúta. Ẹ má gbàgbé bí a ṣe ń sọ fún wa ní gbogbo ìgbà, ẹ lè darapọ̀ mọ́ wa lórí ìkànnì Facebook, a wà ń bẹ̀, lórí YouTube, a wà ń bẹ̀, lórí TikTok, a wà ń bẹ̀, lórí Instagram, a wà ń bẹ̀. Gbogbo ìkànnì pátápátá ni a wà. Ẹ má gbàgbé bẹ́ẹ̀ ṣe ń wò ó, ẹ máa bá wa share, ẹ máa pín káàkiri, ẹ pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín ní ọ̀rọ̀ọ̀rún, ẹ pín ní ìgbà ìgbà. À ń tẹ̀síwájú lórí ìròyìn ojú tó. Mo ti náà mú ìwé ìròyìn The Guardian gẹ́gẹ́ bí a ti rí ìròyìn yìí kà níbẹ̀ tó ń sọ wípé ààrẹ tó jẹ́ gíwá òun ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ Nàìjíríà, ìyẹn Usman Alkali Baba, ó ti pàṣẹ o fún gbogbo àwọn ọlọ́pàá tó fi mọ́ àwọn ẹbí wọn wípé lóníwàrà ṣeṣà àwọn ọlọ́pàá àti àwọn ẹbí wọn yìí tí wọ́n wà ní àwọn bárẹ́kè tó jẹ́ 25 ní èyí tó wà ní ìpínlẹ̀ Èkó, ó ní kí wọ́n kúrò níbẹ̀ lójúnà àti rí pé wọ́n tún àwọn bárẹ́kè wọ̀nyí ṣe o. Gẹ́gẹ́ bí àṣẹ náà, ó jẹ́ kó di mímọ̀ wípé kí wọ́n fún àwọn ọlọ́pàá àti àwọn mọ̀lẹ́bí wọn náà ní àǹfààní oṣù kan láti kángára wọn kúrò níbẹ̀ o, ní èyí tí yóò fún àwọn òṣìṣẹ́ láǹfààní ní èyí tí wọn yóò tún àwọn bárẹ́kè náà ṣe o. Ó ní tí wọ́n ní àwọn náà ṣe o lójúnà àti rí pé gbogbo àwọn bárẹ́kè wọ̀nyí ó.
Ó tún jẹ́ tuntun ọ̀ṣà padà lẹ́yìn tí wọ́n bá tún ṣe tán ní èyí tí wọn yóò máa fi jẹ̀gbádùn wọn lọ. Gbogbo àtúnṣe náà ni ó máa kan gbogbo àwọn bárẹ́kè ní èyí tí gbogbo wọn jẹ́ 25. Gẹ́gẹ́ bí a ti kà á, ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Olúmúyìwá Adéjọbí, ló ṣàlàyé ọ̀rọ̀ yìí tó jẹ́ ọ̀rọ̀ àṣẹ láti ọ̀dọ̀ gíwá ọlọ́pàá náà. Ó ṣàlàyé rẹ̀ ní àná ní ìpínlẹ̀ Èkó lákòókò tí ó ṣe àbẹ̀wò sí olúléeṣẹ́ ọlọ́pàá tó wà ní ìpínlẹ̀ Èkó. Ó jẹ́ kó di mímọ̀ wípé kí wọ́n rí i pé wọ́n kúrò nínú bárẹ́kè náà lẹ́yìn oṣù kan lẹ́yìn tí wọ́n fún wọn ní gbèdéke o láti wáyé. Ó ní ìgbésẹ̀ yìí ló sì wá pẹ̀lú ìbámu gẹ́gẹ́ bí ohun tí ìjọba ìpínlẹ̀ Èkó sọ wípé àwọn bárẹ́kè wọ̀nyí ó jẹ́ ojútì lágbà nítorí pé wọ́n ti darúgbó tán o. Ó ní kò wà ní ìbámu pẹ̀lú bó ṣe jẹ́ pé àwọn ọlọ́pàá nílẹ̀ Nàìjíríà wọ́n yẹ fún ìgbáyégbádùn. Ó ní eléyìí ló fà á. Gẹ́gẹ́ bí a ti kà á, àwọn bárẹ́kè ní èyí tí wọ́n máa ṣàtúnṣe náà sí ní bárẹ́kè tó wà ní Ìjẹ́, eléyìí tó wà ní Ọbalẹ́ndé, eléyìí tó wà ní Ìkẹjà, eléyìí tó wà ní Kẹfí, èyí tó wà ní Ìkòyí, èyí tó wà ní Fálọmọ, bárẹ́kè tó wà ní Victoria Island, bárẹ́kè tó wà nílùú Ìkẹjà, bárẹ́kè tí àwọn obìnrin tó wà ní Ọbalẹ́ndé, bárẹ́kè tí àwọn ọlọ́pàá dìgbòlùjà, ìyẹn mobile police, léyìí tó wà ní Kẹfí, bárẹ́kè eléyìí tó wà ní Ìkòyí, bárẹ́kè eléyìí tó wà ní Mounted Troop, bárẹ́kè tó wà ní ojú ọ̀nà Rìbádù, eléyìí tó wà ní Ìkòyí Queen Barrack àti àwọn míì lọ́lọ́kan òjọ̀kan. Àwọn tí ọ̀rọ̀ tún kàn tí wọ́n jẹ́ bárẹ́kè tí wọ́n tún máa ṣe àtúnṣe lé lórí ni bárẹ́kè tó wà ní Ìjọra ọlọ́pàá, bárẹ́kè tó wà ní Ìpọ̀nrín, bárẹ́kè tó wà ní Sùúrùlérè, bárẹ́kè tó wà ní Adékúnlé, bárẹ́kè tó wà ní Yábà, bárẹ́kè iléeṣẹ́ ọlọ́pàá tó jẹ́ ti ìjọba àpapọ̀ tó wà ní Pedro, bárẹ́kè tó wà ní Aláùsá, bárẹ́kè tó wà ní Òkè Súnà, bárẹ́kè tó wà ní Ọbalẹ́ndé, bárẹ́kè tó wà ní Ìkòyí kan náà àti àwọn míì lọ́lọ́kan òjọ̀kan tó fi mọ́ bárẹ́kè tó wà ní Oníkan ní ìpínlẹ̀ Èkó. Adéjọbí ó jẹ́ kó di mọ̀ pé gbogbo àwọn ìgbésẹ̀ yìí ló wáyé lójúnà àti rí i pé àwọn bárẹ́kè yìí wọ́n tún jẹ́ tuntun yìnrìn. Ìròyìn náà jù bẹ́ẹ̀ lọ, ìwé ìròyìn The Guardian ló ṣe àtọ́nà wa láàárọ̀ òní. Bákan náà, mo tún tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kà tó sọ pé abara méjì ṣekú ṣẹyẹ oníṣòkèṣodò aṣọ tó ṣòṣì aráalé àdán kò jòyà kò jọ bàbá àdíjà lé ọmọ adá fún ìròyìn yìí níbi a ti kà pé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress lẹ́kùn ìpínlẹ̀ Gombe ni wọ́n ti lé aṣòfin àgbà ní èyí tó ṣojú ẹkùn ìdìbò àti aṣojúṣòfin kan dànù báyìí pẹ̀lú ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n pé wọ́n ṣe àwọn ohun tó lòdì sí òfin ẹgbẹ́ náà, ní pàtàkì lákòókò ètò ìdìbò gbogbogbò ní èyí tó kọjá láìpẹ́ yìí. Ìṣẹ̀lẹ̀ náà ló wáyé lẹ́yìn ọ̀sẹ̀ 2 tí wọ́n yọ aṣòfin àgbà Mohammed Danjuma Goje níbi wọ́n ṣe yọ lórí ẹ̀sùn yìí kan náà. Wọ́n yọ aṣòfin àgbà Bulus Amos nípò ní èyí tó ń ṣojú gúúsù Gombe ilé ìgbìmọ̀ aṣòfin àgbà àti Yunusa Ahmad Abubakar tó ṣojú Damaturu. Wọ́n jẹ́ kó rí mọ̀ pé gbogbo àwọn nǹkan tí àwọn aṣòfin náà ṣe ló lòdì sí òfin ẹgbẹ́ ò, ní pàtàkì pẹ̀lú ipa búburú tí wọ́n kó lákòókò ètò ìdìbò gbogbogbò léè tí a ṣe fún ti ètò ìdìbò aláṣẹ. Ó ní eléyìí ló fà á tí wọ́n fi yọ wọ́n nípò. Ìwé ìròyìn Daily Trust ló sì ṣe àtọ́nù wa láàárọ̀ òní. Ọlọ́wọ́ bọ́tìnì mi jẹ́ kí n tó dá tó mi.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to any In the world. Do you financial visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf. Years of experience and expertise speaks volume for us. Your visa for you to UK, USA within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour. Disappointed severally in their bid to see greener pasture abroad. To those quack in
Ẹ káàbọ̀ padà. Ojú tó níròyìn, ìròyìn lójú tó ní ìkànnì Ìyámọ̀yé TV and Radio nílùú Abẹ́òkúta. À ń tẹ̀síwájú lórí ìròyìn ojú tó. Ṣé ẹgbàbọjẹ kì í nìkan ṣe gbó adìyẹ tó wà lábẹ́ àká, gbogbo ọ̀nà la gbọ́dọ̀ fi rí pé asúgbà láti mú kó má bàa sálọ. Ajá fún ìròyìn yìí níbi tí a ti kà pé ẹni tó jẹ́ adelé gíwá òun ọ̀gá àgbà fún àjọ ní ètò gbógun ti ṣíṣe owó ìlú ní ìṣekúṣe nílẹ̀ Nàìjíríà, yẹn àjọ EFCC lẹ́kùn ti ilẹ̀ Ìbàdàn tó ń ṣe olúlu ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Halima Mustapha Rufai, ó ti kàn sí iléeṣẹ́ ológun nílẹ̀ Nàìjíríà láti ṣe àtìlẹ́yìn fún un pẹ̀lú iṣẹ́ tí wọ́n gbélé wọn lọ́wọ́. Wọ́n ní iṣẹ́ yìí kì í ṣe iṣẹ́ tí àjọ yìí nìkan lè ṣe o, bí kò ṣe láti tún rí àtìlẹ́yìn gbà lọ́wọ́ iléeṣẹ́ ológun nílẹ̀ Nàìjíríà. Ṣé àwọn onígbà onígbọ̀wọ́ bí àwò bàbá onígbọ̀wọ́, àwọ̀ atẹ́, àwọ̀ aya, gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ti fi léde lánàá òde yìí. Rufai ló sọ̀rọ̀ yìí ní àná lákòókò lè tó ṣàbẹ̀wò sí iléeṣẹ́ ológun lẹ́kùn ti ilẹ̀ Ìbàdàn tí í ṣe olúlu ìpínlẹ̀ Ọ̀yọ́. Gíwá fún àjọ EFCC ilé Ìbàdàn lè jẹ́ gíwá ológun, ìyẹn ọ̀gágun Mohammed Takuti Usman, gbà lálejò rẹ̀ ní àná. Ó ṣàlàyé pé ìdí pàtàkì tí òun fi wá ṣe àbẹ̀wò sí iléeṣẹ́ ológun náà ni pé láti wá ṣe mọ̀mí-mọ̀ ẹ́ àti pé kí ìbáṣepọ̀ tó dánmọ́rán kó tún bá a lè wà láàárín àwọn iléeṣẹ́ méjèèjì, kódà ní ètò yóò tún ju ti àtẹ̀yìnwá lọ o. Ó ní kí àwọn jọ fọwọ́sowọ́pọ̀ ní gbígbógun ti ìwà ìbàjẹ́ láwùjọ o, pẹ̀lú bí àwọn èèyàn débi wọ́n ṣe ń hùwà ọ̀daràn nípa lílo jìbìtì, kíkówó ìlú sápò ara wọn. Ó ní bí àwọn bá lè fọwọ́sowọ́pọ̀, iṣẹ́ yìí yóò tún rọrùn, yóò sì tún lọ lóní gerege o láti fòpin sí ìwà ìbàjẹ́ láwùjọ o. Ó ṣàlàyé pé ọ̀kan lára ojúṣe àjọ EFCC ni láti wá àwọn tí ọ̀rọ̀ kàn láti jọ fọwọ́sowọ́pọ̀ gbígbógun ti ìwà ìbàjẹ́ lójúnà àti rí i pé orílẹ̀-èdè Nàìjíríà ó dùn gbé fún gbogbo èèyàn láìsí wípé a máa wà nínú ìbẹ̀rù bojo pé wọ́n ti jà mí lólè, wọ́n ti lù mí ní jìbìtì. Nínú ọ̀rọ̀ tirẹ̀, gíwá ológun náà ó ké Rufai kú oríire o pẹ̀lú ipò tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn sí, pẹ̀lú ìlérí pé iléeṣẹ́ ológun yóò ṣàtìlẹ́yìn fún àjọ EFCC kódà ju ti àtẹ̀yìnwá lọ o. Ó jẹ́ kó di mọ̀ pé ìbáṣepọ̀ yìí yóò tún jẹ́ kí iṣẹ́ náà kó lọ́rìn dáadáa o. Bákan náà ló jẹ́ kó di mọ̀ pé ó jẹ́ inú dídùn tòun pàápàá, nítorí pé ohun tí àwọn jọ máa ṣe ni pé láti lè jẹ́ kí àwọn jọ fọ̀lú mọ́. Ìwé ìròyìn The Herald ló ní púpọ̀ ìròyìn yẹn láàárọ̀ yìí. Bákan náà ni mo ti tún mú ìròyìn eléyìí tó sọ pé àá, níbo láyé ń lọ, níbo láyé ń rè, kí láti máa pè léyìí sí o? Kí Olúwa kó ṣàánú wa nílẹ̀ Nàìjíríà. Gẹ́gẹ́ bí a ti kà á, ọmọdé ọmọ ọdún 11 tó jẹ́ akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ làwọn akẹgbẹ́ rẹ̀ ni wọ́n ti fún lọ́rùn pa báyìí. Ìròyìn eléyìí ló wá láti ilẹ̀ òkèèrè, kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà ní eléyìí ló ti ṣẹlẹ̀ o. Àwọn ọmọ akẹ́kọ̀ọ́ yìí ni wọ́n fún akẹ́kọ̀ọ́ ẹgbẹ́ wọn ni wọ́n fún lọ́rùn pa o látàrí àti kówó àpò rẹ̀. Ìròyìn ṣàlàyé pé àwọn ọmọ náà wọ́n fún lọ́rùn pa kí wọ́n lè ráàyè láti kówó lápò rẹ̀. Iye owó náà ló sì jẹ́ euro 2 Ṣùgbọ́n ìròyìn jẹ́ kó di mọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Egypt, wọ́n ti rọ́wọ́ tó àwọn ọ̀daràn méjì náà o, wọ́n sì ti wà nínú ìgbèkùn àwọn agbófinró. Ìròyìn ṣàlàyé pé níṣẹ́ làwọn ọmọ ọ̀ràn náà ni wọ́n pe ọmọ yìí pé kó wá bá àwọn ṣeré o, tí wọ́n sì tán lọ sí ilé kan ní tí àwọn èèyàn ti patì tí wọn kò gbé ilé náà mọ́ ní abúlé kan tí wọ́n ń pè ní Albujara nítòsí Behera ní àríwá orílẹ̀-èdè Egypt. Nígbà tí wọ́n dé ibẹ̀, níṣe ni wọ́n ká ọwọ́ ọmọ náà sẹ́yìn, tí èkejì tó sì lọ́ ọmọ náà lọ́rùn títí dìgbà tí ọmọ yìí tó fi kú o. Ìròyìn ṣàlàyé pé owó yìí ni ọmọ náà máa fi ra dáyà àti àwọn ìpanu lọ́lọ́kan òjọ̀kan ní ilé ẹ̀kọ́ rẹ̀, tó sì jẹ́ pé owó ìgangan ni àwọn ọmọ eléṣù kéékèèké yìí ni wọ́n gbà lẹ́yìn tí wọ́n fún un lọ́rùn pátán. Iléeṣẹ́ ọlọ́pàá ó jẹ́ kó di mọ̀ pé ọpẹ́lọpẹ́ àgbẹ̀ kan lè torí òkú ọmọ náà nílẹ̀. Ọmọ náà ni wọ́n pe orúkọ rẹ̀ ní Mustapha, tó sì jẹ́ pé nígbà tí àgbẹ̀ náà tí ó máa fi débẹ̀, ọmọ yìí ó kú fínfín o. Nígbà tí wọ́n gbé òkú rẹ̀ lọ sí ilé àyẹ̀wò tí ibi tí wọ́n ti yẹ òkú wò láti mọ irúfẹ́ ikú tó pa ọmọ náà, lẹ́yìn àbájáde iṣẹ́ ìwádìí, ìròyìn fìdí rẹ̀ múlẹ̀ pé ó ṣàfihàn wípé ńṣe ni wọ́n fún ọmọ náà lọ́rùn pa pẹ̀lú oríṣiríṣi àpá ní èyí tí ó wà lọ́rùn rẹ̀. Ìròyìn yẹn ó bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Àwọn ọmọ kéékèèké tí wọ́n ti dàgbà débì kan, tó sì jẹ́ pé iṣẹ́ láabi ni wọ́n mú láàyò. Ìròyìn yẹn ló sọ pé ó yẹ ká kọ́ ọmọ wa ní ìwà ọmọlúwàbí láti má ṣe ní ojú kòkòrò. Ìwé ìròyìn The Cable ló sì ṣe àtọ́nà wa láàárọ̀ òní. Bákan náà, mo mú ìròyìn eléyìí náà níbi tí eléyìí náà tó ti ń ṣe ní hà híhà, gẹ́gẹ́ bí a ti bá pàdé pé iléeṣẹ́ ọlọ́pàá nílùú Atlanta, wọ́n ti jẹ́ kó di mọ̀ pé èèyàn kan ló ti kú báyìí nígbà tí àwọn mẹ́ta mìíràn tí wọ́n fara gbọgbẹ́ yọ́nà lọ́lọ́kan òjọ̀kan. Bákan náà, àwọn mẹ́ta tó kù yìí tí wọ́n fara gbọgbẹ́ yìí, wọ́n ti gbé wọn lọ sí ilé ìwòsàn kan níbi tí wọ́n ti ń tọ́jú wọn. Bákan náà, ìròyìn fìdí rẹ̀ múlẹ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ó ti ń ṣèwádìí láti rọ́wọ́ tó ẹni tó ṣiṣẹ́ láabi yìí ní bó ṣe dàbọ̀ bo àwọn èèyàn nítòsí ilé ìwòsàn kan léè tó wà lẹ́kùn àríwá Atlanta. Lẹ́yìn tí ọ̀daràn náà tó ṣiṣẹ́ láabi yìí ló bá na pápá bora tó sì sá lọ tèfètèfè. Bákan náà, lójú ẹsẹ̀ níléeṣẹ́ ọlọ́pàá ló ti fi àwòrán rẹ̀ léde káàkiri o pé kí àwọn èèyàn kó lè mọ ẹni tó ṣiṣẹ́ láabi yìí àti láti jẹ́ ìrànlọ́wọ́ fún wọn láti rí i pé wọ́n rí ọ̀daràn náà mú. Àná ní ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé o, ní bí iléeṣẹ́ ọlọ́pàá ti jẹ́ kó di mọ̀ pé kí iléeṣẹ́ móhùnmáwòrán CNN kí wọ́n ṣàfihàn ojú ọ̀daràn yìí ní gbogbo ìgbà lórí ẹ̀rọ móhùnmáwòrán wọn lójúnà àti jẹ́ kí ó jẹ́ ìrànwọ́ fún aráàlú láti tètè ṣàwárí ọ̀daràn náà. Ìwé ìròyìn Daily Independent ló sì ní púpọ̀ ìròyìn yẹn láàárọ̀ òní. Ọlọ́wọ́ bọ́tìnì mi súnmi sókè díẹ̀ jẹ̀ǹdá tọ́ mi.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana. The name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ́tí máa rójúlówó wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lórí oríṣi, àwọn bàtà iná tí wọ́n fa wọ original ṣọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sun and perfumes pẹ̀lú tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi kàmì kámi. Èmi mú gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi. House na lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Àgàdògbò, Abẹ́òkúta. Lórí Instagram, 081688618. House Ziana, ilé ìtajà tá a ti ń ti nǹkan aṣaralóge tí ń gbé ní níyì.
Ìyámòye TV and Radio nílùú Abẹ́òkúta. Ẹ jẹ́ kí n mú ìròyìn eléyìí ká máa fi káàdì ìròyìn nílẹ̀ fún ti àárọ̀ òní lórí ìròyìn ojú ntó, níbi tí a ti mú ìròyìn eléyìí náà kà nínú ìwé ìròyìn The Punch pé olùléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Edo ni wọ́n ti bẹ̀rẹ̀ ẹ̀mọ́ ẹ̀kọ́ṣẹ́ kan fún àwọn ọlọ́pàá kan lójúnà àti jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ ní èyí tí ó yanrantí. Bákan náà, kí wọ́n lè mọ ọgbọ́n àtinúdá òun ète ní èyí tí wọ́n yóò máa ṣàmúlò láti máa fi ṣe àmúlò àwọn ohun ìjà ogun ní inú iṣẹ́ wọn ní ṣíṣe. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà òun gíwá pàṣẹ ní ẹ̀ka ti ọlọ́pàá adigbòlùjà lẹ́kùn karùn-ún yẹn Mopo 5 ní ìlú Benin yẹn, ACP Habib Rabiu, tí lẹ́yìn tó wà ní ìkápá bí a ṣe ń kọ́ àwọn iléeṣẹ́ ọlọ́pàá ní iṣẹ́ akọ́ṣẹ́mọṣẹ́, ó jẹ́ kó dimọ̀ pé ètò náà ní eléyìí tí wọ́n ń ṣe yìí, ó ní òun ni yóò jẹ́ ìrànlọ́wọ́ fún àwọn ọlọ́pàá lójúnà àti jẹ́ kí wọ́n jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ ní èyí tí wọn yóò ka ojú òṣùwọ̀n nínú iṣẹ́ wọn lójoojúmọ́ o. Ó jẹ́ kó dimọ̀ pé arapa ìgbésẹ̀ náà ni ó wà o, gẹ́gẹ́ bí pẹ̀lú àwọn ìpèníjà ní èyí tí ó ń ṣẹlẹ̀ káàkiri nílẹ̀ Nàìjíríà, ní pàtàkì ní ìpínlẹ̀ ọ̀hún. Ó ní lójúnà àti kojú àwọn ìwà ọ̀daràn ọlọ́kan òjọ̀kan ní èyí tí ó ń ṣẹlẹ̀. Bákan náà ló jẹ́ kó dimọ̀ pé wọn yóò kọ́ wọn níbi wọn yóò ṣe máa ṣàmúlò àwọn ohun ìjà ogun. Ó ní àṣẹ ìlú wá láti ọwọ́ ẹni tó jẹ́ gíwọ́ òun ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà yẹn, Mohammed Dankwara. Ó ní bí ó ti kéde ṣáájú, ó ní gbogbo àwọn ọlọ́pàá tí ọ̀rọ̀ kàn yìí, ó ní gbogbo wọn ni wọn yóò rí pé wọ́n kópa nínú ìdánilẹ́kọ̀ọ́ náà láti jẹ́ kí wọ́n kájú òṣùwọ̀n. Ìwé ìròyìn The Punch ló sì ṣe àtọ́nà wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí a fi gígùn níbí báyìí fún tòní. Ọpẹ́lọpẹ́ yín lára wa o, torí pé orí ló dúró tí àgbọ̀n mú mi. Bákan náà, a sì fi ń dá yín lójú pé a lè já yín kulẹ̀. Ẹ má gbàgbé, ẹ wá darapọ̀ mọ́ wa ní pípolówó àwọn ọjà yín, ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ, torí pé ẹgbà bòjì kì í nìkan ṣe gbó, a lè nìkan ṣe ilé ayé, a wà fúnra wa ni. Bẹ́ẹ̀ ni, a wà fúnra wa ni. Oníyàn ṣeun, ọlọ́bẹ̀ ṣeun, gbogbo ẹ̀ tí ẹ bá fi jẹ́ fún tòní, a lù lọ́gbọ̀n pé ẹ ṣe ń pọ̀. Alájà Riskat, òun ni ó ń gbé ohùn mi sókè sódò bí ẹ ṣe ń gbọ́ wa. Bákan náà, Chief Imam Ṣéwù Àgbà, bàbá wa rán ni, ọpẹ́lọpẹ́ jìgà tí kò jẹ̀kẹ́ wò jábọ̀, ọpẹ́lọpẹ́ bàbá rere tó bí ní lọ́mọ, àwọn ni wọ́n wà ní ìdí ẹ̀rọ tí ẹ fi ń rí wa wò kèrèkètè nílé. Bákan náà, a fi àkókò yìí a fi ń kí gíwá tí wọ́n ń darí wa ní ibi báyìí, Ọ̀gbẹ́ni Àjíbọ́lá. Ó ní ó ṣeun, ọlọ́bẹ̀ ṣeun, gbogbo ẹ̀ tí ẹ bá fẹ́ jẹ́ fún tòní, alùlọ́gbẹ̀rún pé ṣe ń pọ̀. Ọládòkè Adéolú lórúkọ tèmi, èmi lọ́mọ bá gúnlóyè bí òyìnbó ogunlẹ̀ ìlú àgbéṣẹ̀yẹ ọmọ ìgbà méjì lóye. Ẹ ṣeun, ẹ̀lẹ́bẹ̀wọ̀n.